Ẹ jẹ́ àgbà ò látẹnu bàbá mi, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà gẹ́gẹ́ fúnra rẹ̀. Ẹ jẹ́ àgbòhùn látẹnu bàbá báyìí o. Ó yá, ẹ̀ ń sùnlẹ̀.
Mo kí Ọlọ́run ọba tó ní wá, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ ohun tá à ń yà lọ́wọ́lọ́wọ́, tó sì mọ ohun tí a yà tó bá dọ̀la. Kí Ọlọ́mọ yà wá ní yàkuyà, ọba tó ní wá. Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo á fi àsìkò yìí, mo fi ń bẹ bàbá wa Bánjí Akíntóyè, màmá wa Onítìrí Abíọ́lá àti màmá wa Janet Fasakin àti bàbá wa Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tó ń bínú lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú Yorùbá Nation wa yìí. Mo bẹ̀ yín ni o, mo dẹ̀ rọ̀ yín, mo fi Ọlọ́run ọba tó ní mo fi bẹ̀ yín, mo fà á lálẹ́ Yorùbá, mo fi bẹ̀ yín. Ẹ̀yin Yorùbá náà sọ pé kọkùnrin ó réjò, kóbìnrin ọpa, ṣebí kéjò mọ́ ti lọ ní ìkànkan náà gbogbo wa jọ ń lé èdè ní òye èdè. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe fídíò jáde, tẹ́ ń bú ya Fásakin, tẹ́ ń bú ya Onítìrí, àtẹ̀yìntẹ́ àtàkì bàbá Akíntóyè, mo bẹ̀ yín ni o. Mo fẹ́ ìfẹ́ kẹ́ jẹ́ kí èdè àwọn olóṣèlú kó mú wa o. Àti débi tá à ń lọ tán, àti débi tá à ń lọ tán. Ẹ wo gbogbo wàhálà tá a ti ṣe látẹ̀yìn, ẹ wo gbogbo nǹkan tó ti bàjẹ́ tọ́lọ́run dẹ̀ ti gbà fún wa. Ẹ Ọlọ́run ti gbà fún wa. Àwọn Fúlàní yìí, mo fẹ́ kẹ́ nígbàgbọ́ pé wọn ò dákẹ́ o, wọ́n dẹ̀ ń ṣe oríṣiríṣi nǹkan láti dàrin wa rú. Ẹ jọ̀ọ́, so gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe fídíò, tẹ́ ń ṣe kéèbù, mo fẹ́ kẹ́ stop ẹ̀ láti ṣe lọ báyìí. Tó wáyé pé lóòótọ́ lóòótọ́ kì í ṣe pé àwọn olóṣèlú náà ń lò yìí, ọmọ Yorùbá àtàtà dẹ̀ ní. So ẹ̀yin Yorùbá náà sọ pé ọmọ ẹnu ọ̀gbà yà pàdé mọ́, táwọn bàbá wa àtàwọn ìyá wa bá tẹ̀ ṣe mistake, kò gba ẹnu tiwa láti mọ̀ bú wọn. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni o, mo fẹ́ kẹ́ stop ẹ̀. Àwọn àgbàlagbà ni wọ́n. So láìpẹ́ yìí, títí Friday, à á pè mítì bàbá wa Bánjí Akíntóyè, màmá wa Onítìrí, màmá wa Janet Fasakin àti àwọn àgbààgbà, àwọn bàbá wa Òsínì àtàwọn tó jẹ́ àwọn àgbààgbà tẹ́ expect wọ́n máa wà nínú program yẹn. Níbi tí wọ́n bá nǹkan dé, wọ́n ṣàlàyé fún wa ibi tó kù, àwọn ọ̀rìn tó kù tó ń ta rìn, àwọn ìgbésẹ̀ tó kù tó yẹ ká gbé, wọ́n máa analyse gbogbo nǹkan yẹn fún wa lẹ́kùnrẹ́rẹ́. Sunday Igboho lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ ti gbóhùn Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté. Mo rò pé ẹ ti gbóhùn Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá sọ̀rọ̀, bàbá bẹ̀ gbogbo ìran ládéládé, ìran lóyèlóyè pátápátá, gbogbo ìran Yorùbá pátápátá, ike ẹ má jẹ́ ajagun bí ẹrú. Bàbá ní ẹnu ọmọ ọgbà ìyá pàdé mọ́ lóòótọ́ ni. Ọmọ tí làákàyè rẹ̀ ọ̀bá kún tó ni ó sọ fún ìyá rẹ̀, mọ́ mi, ẹ fi àjókòó dáadáa do òṣì báwọn. Irọ́ yóò sọ pẹ̀lú làákàyè àtọgbọ́n pípé orí ni. Mọ́ mi, ẹ dákun, ẹ jókòó dáadáa. Ṣé ẹ mọ̀ pé ó wetí gbọ́, ó sì mú làákàyè wá tí ó fi wá kẹsàn jágbe, mọ́ mi, ẹ jókòó dáadáa. Lólóyè Sunday Ìgbòho ṣe wá bẹ gbogbo wa pátápátá wípé níta àbá fi ọ́ bàjẹ́, ó ní bá a ti mú un, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí ayélujára, tẹ́ kàn bẹ̀rẹ̀ sí ní bú gbogbo àwọn àgbààgbà Yorùbá, tẹ́ ń bú bàbá wa Professor Banji Akíntóyè, tẹ́ ń bú ìyá wa Janet Fáṣákín, tẹ́ ń bú bàbá wa Adéníran, tẹ́ ń bú ìyá wa Onítìrí, tẹ́ ń bú gbogbo wọn. Bàbá ní ẹ lọ rèé stop ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run. Tó bá ṣe pé lóòótọ́ òmìnira Yorùbá yìí lájọ́ ń jà á fún, tí èé ṣe wípé ẹ kàn ń gọ sí abẹ́ aṣọ Yorùbá Nation máa bú àwọn èèyàn. Ẹ tún gbọ́rọ̀ bàbá lẹ́ẹ̀kan sí i.
Mo kí Ọlọ́run ọba tó ní wá, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ ohun tá à ń yà lọ́wọ́lọ́wọ́, tó sì mọ ohun tí a yà tó bá dọ̀la. Kí ọlọ́mọ yà wá ní yàkuyà, ọba tó ní wá. Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo wá fi àsìkò yìí, mo fi ń bẹ bàbá wa Bánjí Akíntóyè, màmá wa Onítìrí Abíọ́lá àti màmá wa Janet Fasakin àti bàbá wa Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tó ń bínú lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú Yorùbá Nation wa yìí.
Mo bẹ̀ yín ni o, mo dẹ̀ rọ̀ yín, mo fi Ọlọ́run ọba tó ní mo fi bẹ̀ yín, mo fà á lálẹ́ Yorùbá mo fi bẹ̀ yín. Ẹ̀yin Yorùbá náà sọ pé kọkùnrin ó réjò kóbìnrin ọpa ṣebí kéjò mọ́ ti lọ ní ìkànkan náà gbogbo wa jọ ń lé èdè ní òye èdè. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe fídíò jáde, tẹ́ ń bú ya Fásakin, tẹ́ ń bú ya Onítìrí, àtẹ̀yìntẹ́ àtàkì bàbá Akíntóyè, mo bẹ̀ yín ni o. Mo fẹ́ ìfẹ́ kẹ́ jẹ́ kí èdè àwọn olóṣèlú kó mú wa o. Àti débi tá à ń lọ tán, àti débi tá à ń lọ tán. Ẹ wo gbogbo wàhálà tá a ti ṣe látẹ̀yìn, ẹ wo gbogbo nǹkan tó ti bàjẹ́ tọ́lọ́run dẹ̀ ti gbà fún wa. Ẹ Ọlọ́run ti gbà fún wa. Àwọn Fúlàní yìí, mo fẹ́ kẹ́ nígbàgbọ́ pé wọn ò dákẹ́ o, wọ́n dẹ̀ ń ṣe oríṣiríṣi nǹkan láti dàrin wa rú. Ẹ jọ̀ọ́, so gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe fídíò, tẹ́ ń ṣe kébù, mo fẹ́ kẹ́ stop ẹ̀ láti ṣe lọ báyìí. Tó wá pé lóòótọ́ lóòótọ́ kì í ṣe pé àwọn olóṣèlú náà ń lò yìí, ọmọ Yorùbá àtàtà dẹ̀ ní. So ẹ̀yin Yorùbá náà sọ pé ọmọ ẹnu ọ̀gbà yà pàdé mọ́, táwọn bàbá wa àtàwọn ìyá wa bá tẹ̀ ṣe mistake kò gba ẹnu tiwa láti mọ̀ bú wọn. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni o, mo fẹ́ kẹ́ stop ẹ̀. Àwọn àgbàlagbà ni wọ́n. So láìpẹ́ yìí títí Friday à á pè mítì bàbá wa Bánjí Akíntóyè, mọ̀mọ́ wa Onítìrí, mọ̀mọ́ wa Janet Fásakin àti àwọn àgbààgbà, àwọn bàbá wa Òsínì àtàwọn tó jẹ́ àwọn àgbààgbà tẹ́ expect wọ́n máa wà nínú program yẹn. Níbi tí wọ́n bá nǹkan dé, wọ́n ṣàlàyé fún wa ibi tó kù, àwọn ọ̀rìn tó kù tó tá a rìn, àwọn ìgbésẹ̀ tó kù tó yẹ ká gbé, wọ́n máa analyze gbogbo nǹkan yẹn fún wa lẹ́kùnrẹ́rẹ́ tí ó dẹ̀ jọ yé wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Orúkọ mi ni Sunday Igboho lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Elibi ìlàáfíà àgbàdá ẹ má mà jẹ́ ń sí Yorùbá ṣe sọ. Ibi ìlàáfíà tàgbá ètò yìí rọ̀ sí fún tòní, kí Olódùmarè kó wá pẹ̀lú wa. Bàbá wa olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀ pé gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ á ṣera wa lóṣooṣù ọwọ́. Àjèjì ọwọ́ kan kò sí kíni, àwọn àgbà ní ògbọ́rù dórí àgbájọwọ́ báyìí la sì fi sọ̀yà. Ẹ jẹ́ gbàrúkù tí bàbá wa Professor Banji Akíntóyè, ìyá wa Onítìrí, ìyá wa Fáṣákín, tàǹtùkù, bàbá wa Professor Adéníran àti gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá. Bàbá ní kí bàbá wa Àmọ̀tẹ́kùn, bàbá ẹ dákun, ẹ jẹ̀wúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, àfìbùrẹ́ bẹ̀yìn bàbá wa Àmọ̀tẹ́kùn, àfìbùrẹ́ àfìbẹ̀yìn. Ẹ ṣé o, kárìíra láyọ̀, ká pàdé láyọ̀. Bó bá tún dà ṣálẹ̀, iléyá ti dé o, ẹ fún wa ní nǹkan ọdún. 09036371643, 09036371643, 09036371643. Ẹ ṣé o, ó dàbọ̀.